Àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Kúlùkùlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o. Àwíkòwò ṣe lè yóò lè lálejò o. Ó ti jáde wà lórí YouTube. Àwíkòkò TV lẹ ó ti rí wò. Iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òdi kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà Correct Man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àrín tàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ já tún wọn kíra wa kú déédéé àkókò tá a bá bára wa. Gbogbo ọmọ Yorùbá, etí yín mélòó? Mo kí ní tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí ń tológun tológun. Àkàndọ̀rọ̀ Agogo ló kọ tèmi. Àjàó àrò ní mi Agogo aṣọ lójú ọlọ́rọ̀ ń bọ́ lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Ibi tá à ń lọ ò jìnnà, ibi tá à ń yà lọ́pọ̀. Ìdí tó sì jẹ́ orí bẹ́ẹ̀ náà ni wípé ìkékeré àmúbàmùgbélé wọn ò gbédè àmù, èékánná ọwọ́ ń bọ́wọ́ gbélé, wọn ò gbédè ọwọ́. Àwọn àgbààgbà mẹ́ta ń bára wọn gbé, wọn ò sì gbédè ara wọn. Ewì fún Àyànwálé tí ń lùlù ta ẹ pé mi Àkàndá níṣẹ́ ìrandíran rẹ̀ lọ́yára mọ́. Adésínà tí ń ṣiṣẹ́ asọ́gẹ́ẹ̀tì, ó gbé sí àmútọ̀runwá rẹ̀ lárugẹ ni. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ọ̀rọ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ọmọ aládé, ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire bíi ńlá ń sọ. Lánàá òde yìí náà lálàáfin Ọ̀yọ́ lọ sí ààfin ti Sultan. Lérò tiwa, Aláàfin lọ kí Sultan fún ti ìnáwó ayẹyẹ ìwúyè tí wọ́n ṣe ni. A mọ̀ wípé ọ̀tọ̀ ní tálàfin Ọ̀yọ́ bá lọ. Ó ti pẹ́ tọmọ káàárọ̀ òjíire ti ń sọ nípa Fulanization, Islamization. To God be the glory, àti ń bọ́ síbẹ̀ díẹ̀díẹ̀. Bákan náà, ó ní wípé ọ̀rọ̀ ìjà àgbà tó ti bẹ̀rẹ̀ látòrí bàbá wa Lámídì Adéyẹmí ní tẹ̀síwájú lórí ọba Ọ̀wọ́adé. Ó hàn, ó dájú, mo lè sọ bẹ́ẹ̀ báyìí wípé à ń dọwọ́ bọnu wí ò sí ń bẹ̀ mọ́, torí pé tí wọ́n bá lọ sọ́dọ̀ Sultan gangan nu. So to the best of my understanding, lẹ́lẹ́ tó túmọ̀ sí wípé a ti mólè, àti yan, a ti ṣẹ́gun ọlọ̀tẹ̀, àti ìrọ́lọ̀tẹ̀ ṣẹ́gun ṣá. Ajẹ́rí ọ̀tá lọ́nà kan, ọ̀tá jẹ́rí wa lọ́nà kejì. Ajẹ́rí ọ̀tá lọ́nà wípé a ti mọ ibi tógun gbà wọlé. Ajẹ́rí ọ̀tá lọ́nà bíi pé a ti mọ ọ̀tá ìran káàárọ̀ òjíire.
Ajẹ́rí ọ̀tá lọ́nà wípé Ọlọ́run tètè fọ̀tá wa hàn wá. Ajẹ́rí ọ̀tá lọ́nà wípé Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ ó rìn sásìkò, kí wẹ́kú ó ṣe wẹ́kú àti rókẹsẹ̀ bọ́kọ̀ nkọ̀sọ̀, wẹ́kú ṣe wẹ́kú, mẹ́ẹ̀lì òde òmu, mẹ́ẹ̀lì kẹfà ó parí sílé olóyè kẹfà lẹ́lẹ́, tó túmọ̀ sí pé gbogbo nǹkan bọ́ sásìkò ara wọn. Tá a wá la rí kí bí kì í ṣàwọn irúnmọlẹ̀, tá a làbá gbóríyìn fún bí kì í ṣe Elédùmarè ọba àkọ́kọ́, ọba tó fún mi lórí ọ̀fẹ́ tí mo fi digbádàgbọ̀n mọ́nà lú Ọ̀yọ́ pọ̀n lọ́jọ́ 4 oṣù kẹrin pé mo ń lọ bí ìwúyè ọba Ọ̀wọ́ Adé, ọba tó jẹ́ kí pọ̀n ṣàkókò òdì kí n wà níbẹ̀ láyé ọjọ́ ìwúyè gangan, ọba tó jẹ́ kí n lajúlẹ̀ kí n wà níwájú ibi tí wọ́n ti rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ọba tó wá fún mi lórí ọ̀fẹ́ láti sọ àkíyèsí mi jáde. Ó nìkan ńlọlọpẹ́ o, ó nìkan la lè máa kí. Ìdí ni pé bí n ò bá lọ, àwọn èèyàn tó lọ ò ní sọ̀rọ̀, àwọn èèyàn tó rí ò ní wí nǹkan kan torí kò sójú wọn. Bí n ò bá wá wí, kò ní sí reactions tó ń wáyé nísìn. Àní mọ tí ń bẹ lọ́kàn Ọ̀yọ́, ọ̀tọ̀ ní táwa ò bá máa gbé. Ká tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ti bàbá wa Ọ̀ọ̀nìrìṣà nídìí pé kí wọ́n lọ bí ìwúyè ọ̀hún. Ọlọ́run la rí kí, àwọn irúnmọlẹ̀ la rí kí, la rí kì. Now, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọ, màá fìdí èyí tí mo sọ múlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó jáde lẹ́nu ọmọọba Akeem Adéyẹmí, tàbí ká sọ wípé Honourable Prince Akeem Adéyẹmí, ọmọ bàbá wa ikú bàbá yèyé àná, kọ́lọ̀ ọdẹlẹ̀ fẹ́yàn rí, tó jẹ́ member of House of Representatives nílùú Àbújá. Òun ló jẹ́ ká tètè mọ ibi tá à ń lọ. Fídíò ni, kì í ṣe picture, kì í sọ̀rọ̀ ẹnu. A máa play ẹ̀, ṣùgbọ́n kó tó dípa play fídíò, ọwọ́n ọ̀rọ̀ kan ti ń jà nílẹ̀ tẹ́lẹ̀ tá a fa kan ń bàdàn tó gbarata, tá a fi ní kò yẹ kó mọ́ gbarata. Ọ̀rọ̀ kan ni níbi tí mo ti sọ wípé mo tó repeat ẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń bẹ lọ́yọ̀ọ́ lónìí, ẹ̀yà Fúlàní, ẹ̀yà Haúsá, ẹ̀yà Kẹ́ńbẹ́rí, ẹ̀yà Tápà, ẹ̀yà Àbàrìbá ní ń bẹ lọ́pọ̀ láàrin wọn. Now, èmi ò wá sọ pé lágbájá báyìí ni lágbájá báyìí, tàmẹ̀dù báyìí ni tàmẹ̀dù báyìí. Èmi àtẹ̀yìn ti jọ rójú ìjà ńlá sa. Aláàfin kò yàn sòdí, wọ́n mórí lé ọ̀dọ̀ Sultan. Aláàfin ò tí ì kó yàn sòdí lọ sílé Ifẹ̀ tó wà ń tòsí ẹ̀ láti rèé kí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ pókùnrin ọjọ́. Kí lè lẹ́yìn túmọ̀ sí? Kí lẹ lọ sọ? Kí lẹ sọ? Ẹni pé ọmọ rẹ̀ lé ni, ọmọ lọ rẹ̀ bẹ̀lẹ́ wò, ọmọ lọ kí bàbá ẹ̀. Kò ní túmọ̀ méjì lára àtúmọ̀ tó nínú wípé ìbí ní dọ́là ìbí, ẹni abínibí ní dọ́là ẹni, àti pàápàá blood is always thicker than water. Kélé yìí wọ́n jẹ́ tàwọn olóye mi wá mọ bá ṣe wá sọ wípé Fúlàní ń bẹ lọ́yọ̀ọ́ táwọn èèyàn kan gbarata, láì ṣe pé mo sọ pé wọ́n Fúlàní wọ́n lẹ́lẹ́fọ́ o, òní ho òní ẹ̀ wò dáadáa o, èyí ìṣẹ̀fọ́ àtàn o. Tá ń béèrè, tá ń béèrè, kí là ń wí, kí ni ń sọ? Gbé ẹ̀fọ́ wá ni mo sọ. Ìwọ lọ ẹ̀sẹ̀ ń sọ fún mi ibi tẹ́ ẹ ti já ẹ̀fọ́ orí àtàn ni o. Ìdáni yóò pera rẹ̀ lẹ́rú, abèṣe ní òfin rẹ̀ hàn lábèṣe.
Ọmọ àlè ní ó jẹ́wọ́ ọmọ àlè. Lélẹ̀ tó túmọ̀ sí wípé kálukú ni ó jẹ́wọ́ ara rẹ̀. Ìdí ni pé kò sí nǹkan kan tó ṣe é fi pamọ́ lábẹ́ sánmọ̀, yọ hàn síta gbangba. Ntí mo kàn fẹ́ jẹ́ kó yé gbogbo ọmọ káàárọ̀ òjíire, ṣé ẹ mọ̀ pé ẹkẹ tálákà kì í tó lẹ̀ láàárọ̀, ṣùgbọ́n a máa tó lálẹ́. Ẹ máa múra lẹ̀ fún jẹ̀gbọ̀n tí ó gbọ̀yọ́ wá, fún sàríà tí ó penetrate, fún ìfẹ́ sultan tí wọ́n ó ṣe, fún ìfẹ́ àwọn ará òkè ọya tí wọ́n ó ṣe. The earlier the better. Tí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire tó kù tán bá ronú papọ̀, tán bá pèrò papọ̀, tán bá jókòó àpérò, tí wọ́n bá jọ forí ìkòkò sọ́ọ́dún láti mọ báwo la fẹ́ gbé ọ̀rọ̀ ilé ayé wa kà. Èmi àtẹnìkan sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi ìfọ̀rọ̀wérọ̀ kékeré. Wọ́n láwọn ń gbèrò káwọn kó gbogbo ọba ilẹ̀ káàárọ̀ òjíire jọ. Mo ní sọ lè possible? Wọ́n ló lè possible, kò lè possible. Ìdí ni pé Aláàfin ti yọra ẹ̀ sọ́tọ̀ gédéǹgbé gẹ́gẹ́ bí emperor, whether you like it or not. Ó sì ti láwọn ẹmẹ̀wà ìsọ̀ǹgbè tí wọ́n jọ máa rìnrìn àjò. Wọ́n ti dáyà, wọ́n ti yọra wọn sọ́tọ̀ gédéǹgbé. Àwọn náà jọ rìnrìn àjò káàkiri wọn. So kí àwa tó kù, oore ọ̀fẹ́ kékeré tá a ní ó ní pé Ògbómọ̀ṣọ́ support wọn this time around, Ìbàdàn ò sì support wọn this time around. Oore ọ̀fẹ́ díẹ̀ tá a nínú o. So fún wọn láti penetrate wọ ọ̀dọ̀ àwa tó kù, wọ́n máa ní resistance tó pọ̀. Kò dẹ̀ dàbí tàtijọ́ mọ́, because ó yẹ kémi àtẹ̀yìn kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa, kí l'Aláàfin wá kiri? Kí ni ń jó wọn lọ́wọ́ tí wọn ò fi jólẹ̀? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń jọ ọjọ́ àná tá à ń pariwo rèé o. Ilẹ̀ dídà ní bọ̀rẹ́ jẹ́ o. Wọ́n dalẹ̀ Àfọ̀njá, làfọ̀njá ò fi inú táwọn ọmọ ẹ̀yẹ́ ẹ̀ mọ́ ní Fúlàní gbà lọ́rin o. Aláàfin ọ̀fẹ́ bọ̀ ní ṣe, ṣùgbọ́n ó rí Sultan gẹ́gẹ́ bí ògúnnágbòǹgbò. Èmi wá sọ lánàá, mo wá ní sinimá ni o ni wọ́n hà tí o. Wọ́n ti ya fíìmù ọ̀hún tán, post production ló wà, wọ́n fẹ́ subtitle ẹ̀, wọ́n edit ẹ̀ lọ́wọ́, wọ́n máa subtitle ẹ̀ kí wọ́n tó gbé jáde fún wa. Wọ́n wá sọ àwọn characters tí ń bẹ ńbẹ̀. Now, jẹ́ kí n brief ẹ̀ fún ọ díẹ̀. Pẹ̀lú àwọn olóṣèlú kan, wọ́n ń gbìyànjú láti yẹpẹrẹ àpèrè Ọọ̀ni. Oníbàwò ló ṣe rí bẹ́ẹ̀ ń ló fà á tó fi jẹ́ wípé ńgbà tí wọ́n fẹ́ jẹ Olúbàdàn, àga Sultan ni wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ Olúbàdàn tí bàbá wọ̀ níta kété. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ ṣe lọ́yọ̀ọ́. Àwọn protocol tí ń bẹ ńlẹ̀, àwọn ni ò jẹ́ kó ṣeé ṣe tó fi jẹ́ pé wọ́n fagídí gbà. Kennedy wọ́n ti rèsì Sultan ju Ọ̀ọ̀ni lọ for them. Ìdí ni pé lọ́dọ̀ wọn, èèyàn méjì ní Sultan Sokoto jẹ́. Spiritual leader ni, òun tó ní lead gbogbo northern part. Ṣẹ́ẹ̀dẹ̀ gbàgbé gbogbo àwọn tí ń jìjà yìí, mùsùlùmí ni gbogbo wọn. Ẹ̀fà Christian tó wà láàrin wọn yọ. Gbogbo àwọn tí ń jìjà yìí, alákatakítí ẹ̀sìn lọ́pọ̀ nù wọn. Gbogbo àwọn tí ń jìjà yìí, initiator Sharia law ní gbogbo wọn. Gbogbo àwọn tí ń jìjà yìí, gbogbo wọn ló kórìíra Ilé-Ifẹ̀, ló kórìíra Ọ̀ọ̀ni. Wọ́n rọ̀ ní gẹ́gẹ́ bí ẹlẹ́bọ. Bẹ́ẹ̀ bọ ni baba ńlá baba wọn bọ sán fi kú o.
Islam, Islam tí wọ́n ń pariwo, kí ni advantage tó hard mọ́ wa? At least Christianity brought education and many things, many amenities. Kí ni Islam mú wọlé wá? Ẹ dárúkọ nǹkan tó wá láti Saudi Arabia. Bẹ́ẹ̀ kọ́ là ń lọ. Ibi tá à ń lọ ni wípé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ máa múra lẹ̀ o, gbogbo ọmọ káàárọ̀ òjíire o. Ó ń bọ̀ o, ó ń bọ̀, nǹkan kan ń bọ̀ látọ̀yọ́. Ẹ máa múra lẹ̀ kó mọ̀ báyìí lójijì. To the best of my understanding, níwọ̀n bá gbà tá a ti mọ ibi tí ọ̀rọ̀ ń lọ, torí gbà tọ́rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, èmi Àkàndá jáde ta, mo ní ojú ní pe ní káyálé, ojú Aláàfin ò wá ọ̀rẹ́ pẹ̀lú Ọ̀ọ̀ni. Awíkonko bẹ̀rẹ̀ o, ó dénú o, sójú Aláàfin ló wò ní, ojú ọba lọ nsọ́ ni, ṣèǹtọ́ wà lọ́nu, ṣèǹtọ́ lọ wò nu, ọba ìṣẹ̀ṣẹ̀ dé ní o, ẹjẹ́ ó sinmi o, ẹjẹ́ ọ̀rọ̀ ọ̀run kú o, ẹjẹ́ ọ̀fẹ́ dọ̀ lérí òróòró o, wàhálà etí ẹ̀ ti pọ̀ jù, ẹ̀yìn gbàdógóje èrò ọ̀wájà. Wọ́n rojọ́ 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 rojọ́, ọ̀rọ̀ Ọ̀yọ́ ló máa pa ẹ́, ọ̀rọ̀ Aláàfin ló máa kó ṣe kínní kan, ó sáà lè dákẹ́ lórí ẹ̀, ìgbàdógóje èrò wájà. Mo lálágbẹ̀dẹ mi ń lurin lójú kan, àmì bẹ́ẹ̀ ni bí èèyàn bá gbọ́wọ́ síbẹ̀, òòlù mi ńlá yóò lu òǹtọ̀ lọ́wọ́ fọ́, torí pé àwọn irúnmọlẹ̀ ń ló pèsè àsìkò yìí, ń ló pèsè irú wa fásìkò yìí. Àwọn nǹkan kan máa ń jọjọ orí èèyàn lọ téèyàn mọ bí ṣe ń ṣẹlẹ̀. Kí n má gbé rìn jìnnà, torí pọ̀rọ̀ pọ̀ tá a sọ ní sísẹ̀ntẹ̀lé. Ẹjá treat eléyìí, mission Aláàfin, mission Ọ̀yọ́ against gbogbo ọmọ káàárọ̀ òjíire. Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ ńgbà táláàfin ti dé. We have never seen anything positive from that throne as far as I'm concerned. Ọ̀rọ̀ supremacy la kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀yọ́, then ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí wá pé tó fi jáláìsí, then àwọn òdìdé fọ́ọ̀ni, then ọ̀rọ̀ àwọn gbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n fẹ́ permanent Aláàfin. Irọ́ o, Ṣọ̀ún nínú kò rí bẹ́ẹ̀, Olúbàdàn nínú kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kò lè wáyé bẹ́ẹ̀. Kádìjú kálajú, àtúntì bá láàfin lọ́dọ̀ Sultan of Sokoto. Kí wá wọ́n ń ṣe ń bẹ̀? Ní tí wọ́n ń ṣe ń bẹ̀ yọ yà ọ́ lẹ́nu, yọ dẹ̀ bá ọlọ́kàn jẹ́ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Àkàndá òun là á mọ́ fàfà, ìdígi là á bá. Ẹ já wo fídíò yẹn pápápá.
His Eminence, the Sultan of Sokoto, in the Palace of Sokoto, the Caliphate is today. We have in the entourage of your august visitor, we have traditional rulers king from Oyo State and Kwara State in the entourage of your august visitor. His Eminence, we have the Aseyin of Iseyin, Kábíyèsí o.
Kábíyèsí o.
His Eminence, we have the Oloro of Oro.
Kábíyèsí o. Kábíyèsí o.
We have the Olufiditi of Fiditi.
Kábíyèsí o.
Kábíyèsí, we have the Olú of
Kábíyèsí o.
Kábíyèsí, we have the international Oyo Kingmakers. Kábíyèsí, His Eminence, we have the Agbákin of Oyo and the Iba Samu of Oyo.
Kábíyèsí o. Sallallahu alaihi wasallam.
The august visitor to the Caliphate today is His Imperial Majesty Ikú Bàbá Yèyé Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé the first.
Akíwòsà.
Beside the Kábíyèsí, Everybody knows that is the Ayaba, the Olori Abiwumi Owade. His Eminence.
Kábíyèsí o.
Speaking is the people's representative and also the son of the Alaafin of Oyo. Thank you. Your empire and the caliphate, they are dated back to century. His Eminence, the Sokoto High Chiefs, Salamu Alaikum. It may interest everybody in this palace today that in 1914, when the British government wanted to form Nigeria, when they decided that there should be a country to be called Nigeria, then there were Northern Protectorate and the Southern Protectorate, and they called three traditional rulers from the north who are the owner of the land and the people. They call His Eminence the Sultan of Sokoto, the Emir of Kano, and the Shehu of Borno. In the Southern Protectorate, His Eminence, they called two traditional rulers to form what is called Nigeria. Called Calabar. Those are the five traditional rulers who signed that we are ready. Let's create a country called Nigeria. Today is another meeting between the head of the Southern Protectorate, the Alaafin of Oyo, and the head of the Northern Protectorate, the Sultan of Sokoto. May I give the mic to the Alaafin of Oyo, Ọba Gbọ́dọ̀ Owóadé? Kábíyèsí.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 0803303.
777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹwà roko tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, Ajagunta o, kúlúkúlù sẹ́ òkò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Sinimá látà wípé Ajagunta la kọ́lé rẹ̀ o. Àwíkòkò ṣe lè yóò lè lálejò o. Ó ti jáde wà lórí YouTube. Àwíkòkò TV lẹ́ ó ti rí wò. Iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀rọ̀ burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà Correct Man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àrín tàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Mọ́lẹ́ gbọ́ nǹkan tí ọmọọba Akeem sọ, ẹjá tó lẹ́sẹsẹ. Ó ní, "We have entourage of your August visitor, traditional leaders from Oyo State and Kwara State." Lélẹ̀ tó túmọ̀ sí pé ìlú Ọ̀yọ́ wá láti Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Kwara. Ó dohun ọ̀gbàgbé orísun. Ńbọ lọ̀yọ́ ti wá? Ọ̀yọ́ wá látọ̀yọ́ lé present Kwara State. Ńbọ wọ́n ti gba ìlú mọ́ wọn lọ́wọ́? Present Kwara State. Àwọn ọba tán jọ kọ́wọ́ rìn lọ, àwọn tí wọ́n jọ tán dáadáa. Now, ó wá ní, His Eminence, we have Aṣẹ́yìn of Ìsẹ́yìn, Olóró of Òró, Onífìdítì of Fìdítì, the Agbákin of Ọ̀yọ́, Ibasàmù of Ọ̀yọ́. Àwọn yẹn dìde láti júwe ara wọn fún Sultan of Sokoto.
Your Eminence, your august visitor of today is Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abdulhakeem. Christian ni wọ́n láti Canada o, bọ̀ nísìn Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé the First, ó tún náwó báyìí, Ọ̀wọ́adé the First. Now, ó wá ní bí mo fẹ́ kẹ́ máa note rẹ o, Ọ̀yọ́ Empire and the Caliphate, they are dated back to centuries. Now, ṣe bí ìfẹ́ àtìrẹ́pọ̀ lèèyàn máa ń rántí, tínú èèyàn máa ń dùn, bóò ni yóò ṣe rí ńgbà tọmọ bá mú ẹni tó pa bàbá ẹ̀ lọ́rẹ̀ẹ́, torí ẹni tó pa bàbá ẹ̀ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, torí ẹni tó sọ ìlú baba ńlá bàbá ẹ̀ dahoro gẹ́gẹ́ bí olùkù? Because ọ̀rọ̀ tó yẹ ká sọ pé ká sẹ́wélé nínú ìrìn àjò tó wáyé láàrin àwọn méjèèjì. Àkọ́kọ́, Àfọ̀njá bẹ Àlí Sálíù Ṣéwù Álímì, ó nílò ìrànlọ́wọ́ rẹ o. Eléyìí ránṣẹ́ sí Sókótó. Láti Sókótó, wọ́n káwọn ọmọ ogun ránṣẹ́ tẹ́síntẹ́sín, tọkọ̀tọkọ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn Sókótó ń lọ́wọ́ tú Ọ̀yọ́ lé lákòókò kan. Now, kí wàá nípàdé ọlọ́jà pẹ̀lú asínwín? Eré kílajà ń bẹ́kùn ṣe? Friendship wo ló wà láàrin wọn tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ renew? Wọ́n fẹ́ sọ ọ̀tá dọ̀rẹ́ in place of ẹni tí wọ́n claim gẹ́gẹ́ bí ọmọ ìyá wọn, àbí ká sọ wípé wọn ò kúkú rí gẹ́gẹ́ bí ọmọ ìyá tẹ́lẹ̀, torí wọ́n mọ bí tí àwọn ti wá. Ṣé ká mú bẹ́ẹ̀? Now, ó wá ní His Eminence, ó ní it will interest anybody in this palace today that in 1914, when the British government wanted to form Nigeria, when they decided that there should be a country to be called Nigeria, then there were Northern Protectorate and the Southern Protectorate. And the South and the only traditional ruler from the north who are the owner of the land and the people is His Eminence the Sultan of Sokoto, the Emir of Kano and Shehu of Borno, the Southern Protectorate, His Eminence. Ó ní bó tiẹ̀ jẹ́ pé bẹ̀yẹ skip n tó ń gbìyànjú àti sọ náà ni pé ẹnìkan péré ń lọ sọ́bọ̀wé láti ìsàlẹ̀ ń bì yìí. Now, ó wá ní that was five traditional rulers who signed, "Let's form a country called Nigeria." Today, in another meeting, we have the head of the Northern Protectorate and the head of Southern Protectorate, the Aláàfin of Ọ̀yọ́ and the Sultan of Sokoto. Mi rò wáyé kí n ṣẹ̀ṣẹ̀ mọ túmọ̀ ẹ̀dà bí alára lọ títí fún gbogbo ọmọ Yorùbá, torí pọ́jọ̀gbọ́n ni gbogbo ọmọ aládé. Ìbéèrè tẹ́mi àtẹ̀yìn kan lè béèrè lọ́wọ́ ara wa ni pé ṣé ní tí ó yẹ kí wọ́n bá lọ nu? Kí ni ìtumọ̀ tí wọ́n ń ṣe? Kí ni ìtumọ̀ tí wọ́n bá lọ? How does that help Ọ̀yọ́? Báwo nìyẹn ṣe unite ìpínlẹ̀ Ọ̀yọ́, ká tó sọ pé yóò unite ilẹ̀ Yorùbá, kó tó wá unite ilẹ̀ káàárọ̀ òjíire, kó tó unite Nàìjíríà? Now, n tí yóò wá interest wọ òun ni pé àwọn gangan ló sign Amalgamation document ní 1914. Lóòótọ́, ẹni àkọ́kọ́ nígbà náà, His Royal Highness Maiturare, Sariki Mùsùlùmí and Sultan of Sokoto ní ń jẹ́. Ẹnì kejì, Usman Dan Maje, who later became Emir of Kano. Kò tí ì jẹ́ Emir Kano ńgbà náà. Ẹnì kẹta, Sir Kitoyi Àjàsá, a lawyer. Ẹnì kẹrin, His Royal Highness, kò sí ní ti ń jẹ́ Majesty nígbà náà, His Royal Highness, ọba ìlú èbó nìkan Majesty, His Royal Highness Ọládìgbòlú, Aláàfin Ọ̀yọ́. Ẹnì karùn-ún, His Royal Highness R.N. Shaw, Obong of Calabar. Ẹnì kẹfà, Abubakar Shehu of Borno. Àwọn tí wọ́n sign amalgamation document nu. Now, ẹ̀kọ́ wo la rí mú ń bẹ̀? Gbogbo ẹ̀yin tí nǹkan ṣẹlẹ̀ nínú mọ̀lẹ́bí, bọ̀dá mi, ẹ lọ sign ẹ̀. Ẹ wo, èwo ni gbogbo ẹbí ò máa dààmú sí? Ẹ jẹ́ káàbúrò wọn lọ sign ẹ̀. Àpadà sí ẹ̀rẹ́ o. Kí Ládìgbò ló tó tọ́ bọ̀wé, àjọmọ̀ pẹ̀lú Ọ̀ọ́ni ni o. Bàbá lè rán ọmọ kọ́ lọ tọ́ bọ̀wé ńbì kan, ẹ̀gbọ́n lè rán àbúrò kọ́ lọ tọ́ bọ̀wé ńbì kan, gbogbo ẹbí lè panupọ̀ pé ìwọ ni ọ lọ sójú wa ń bẹ̀. Ẹ jẹ́ wá béèrè pé kí ló special níbẹ̀ tí Ọ̀yọ́ fi máa nígbàgbọ́ pé àwọn nìkan ní Southern Protectorate? Because what we call Southern Protectorate, ó consist of gbogbo ibi tó ń pè ní South South, South East, Middle Belt nísìnyí. Bí ó bá tiẹ̀ sí Middle Belt ńbẹ̀, gbogbo Niger Delta, Southern Protectorate gbogbo wa ń gbà náà. So now, ẹ já wá béèrè lọ́wọ́ ara wa, kí ló bí àwọn ìtàn yìí wá? Ìtọ́jẹ́nu ọmọọba Akeem Adéyẹmí ló ti jáde. Kò ní túmọ̀ méjì tó yẹ kó ní sí ọjọ́ pé ọ̀ká bíi má lè ògbóró, akẹ́kẹ̀ẹ́ bíi má lè òbí jàngbọ̀n, ọmọ òní bá pèlè ìyá ẹ̀ kò sí aṣọdá ẹ̀ ń bí ni là á jọ bọ́mọ ọjọ́ ṣòkòtò yọjọ́ kíjìpá, wọn ò ní bí ní sọ ewúrẹ́ ká lọ tàgùntàn lọ jẹ láéláé. Wọ́n ti gbin oró yẹn lẹ̀ lọ́yọ̀ọ́, wọ́n ti gbin òfégè ìtàn yẹn lẹ̀ lọ́yọ̀ọ́, wọ́n dẹ̀ ń tẹ̀lé, wọ́n dẹ̀ tẹ̀lé. Sáwọn ọ̀rọ̀ tá a wá ń sọ, does it call for a discussion? Sọ yẹ á máa sọ rárá bí ó yẹ ká máa sọ? Só nítumọ̀, só nípa nínú ìgbésí ayé wa lọ́la? Ìdí nípa àwọn nǹkan tá à ń sọ yìí, bá a bá kọ̀ tá a sọ lónìí, ká nílé Ifẹ̀ ṣe mistake dúró ọdún 2, 3, 4, 5 sásìkò yìí, omi ọ̀tẹ̀ yìí wọ̀gbìn lẹ́nu o, yóò mọ̀ bá wa lójijì ni. Ẹ kàn lè gbọ́njọ́ kankan sọ wípé Aláàfin ló lórí ọba alẹ̀ yìí gbogbo káàárọ̀ òjìrè, pé wọ́n ti replace Ọ̀ọ̀ni. Ẹni tí yóò wá lọ mẹ́kùn láàyè, òun náà ni yóò ṣe kó tó jẹ. Torá àtẹni tí ó ta ẹkùn àtẹni tí ó ra ẹkùn, òkèèrè ni wọ́n ti máa yọ owó ẹ o. Kì í ṣe pé wọ́n máa fọ́ rẹkùn lórí o, wọ́n máa sọ pé iye báyìí láta, iye báyìí ni wọ́n san, iye báyìí kò ra, kò gbà, kò ta, kò gbà, kò dìjà. Gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ rẹ o, ńbo ni ká kọjá ká kọjú èyí sí? Well, having said that, mo láǹfààní kan fún èèyàn 40 péré. Iléèwé kan ni wọ́n fún mi ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fógójì èèyàn.
Ilé ẹ̀kọ́ gíga Ifọ̀ College of Management and Technology tó wà ní kìlómítà 50 Lagos Abẹ́òkúta Expressway, Techno, Ifọ̀, ìpínlẹ̀ Ògùn. Ifọ̀ College of Management and Technology, ó gbọ́ dáadáa. Wọ́n lóríṣiríṣi courses: ND Accountancy ní Faculty of Science and Engineering, ND Accountancy, ND Business Administration, ND Business Administration and Management, ND Multimedia and Mass Com Technology, ND Public Administration. Ní Faculty of Management Science and Arts, wọ́n ní ND Computer Science, ND Computer Software Engineering, ND Computer Hardware Engineering, ND Networking and System Security. Wá jẹ́ ń ṣàlàyé ẹ̀ fún ọ dáadáa. Ẹ̀kọ́ ọ̀fẹ́ ni o, ṣùgbọ́n o ní láti gbọ́ àlàyé yìí dáadáa wípé ní ọdún àkọ́kọ́, ó san ₦50,000, o ò ní san jù bẹ́ẹ̀ lọ ní gbogbo ọdún. Bó bá di lọ́dún ẹ̀kejì, ó san ₦50,000. Owó tó san nù o, first ND, second ND. Ẹ wá wò ó, ẹni ó bá nífẹ̀ẹ́ sí i tó wù kó bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Fọ́ọ̀mù ọ̀hún rèé, 40 wọn fún mi. Wọ́n nítorí pé àwọn rí i pé iṣẹ́ tí mò ń ṣe yìí, iṣẹ́ gbogbo ìlú ni, pé kí làwọn lè fi ràn mí lọ́wọ́, owó fún ni ò téèyàn, káwọn fún mi ní ẹ̀kọ́ ọ̀fẹ́, káwọn èèyàn kọ́ jàǹfààní ẹ̀ látọ̀dọ̀ mi. Sóore tá a ṣe fájà ló lè gbé, èyí tá a ṣe fágbọ̀n ní jòdànù, oore tá a ṣe fálìmọ́ńjìrí, Ọlọ́run aláwùrábí ní sanni lẹ́sàn rẹ̀. 40 péré ńlọ́wà lọ́wọ́ mi, first come first serve ni. Jẹ́ wá sọ délẹ̀ fún ọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé ilé gbígbé, wọ́n ní hostel nínú ọgbà iléèwé, ṣùgbọ́n àwọn kọ́ wọn ní aládàáni lọ́kọ́ ọbẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí pé ó sanwó hostel bó o bá fẹ́ gbé bẹ̀. Wọ́n dà gbé eléyìí ni wọn wá rántí dáadáa o, iye hostel o ń bọ̀ o, jẹ́ n sáré wò ó. Ṣùgbọ́n lè tó ṣe pàtàkì ń bẹ̀ ni pé ẹ̀kọ́ máa bẹ̀rẹ̀ ní June 2nd, 2025 tá a wà yìí. Mo tètè dé, mo ráyọ̀ ni o, mo pẹ́ lẹ́yìn, àánú ṣe mí. So ẹ ń bá fẹ́ nípa àtìpín ń bẹ̀, kó bá mi sọ̀rọ̀. Nígbà tí wọ́n bá tún fi sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n ti rántí iye tí wọ́n ń gbà fún hostel. Ẹ ń bá lẹ́bí tó fẹ́ gbé lọ́dọ̀ ẹ̀ nífọ̀, orí ọ̀fẹ́ àtàǹfààní wà. Ẹ̀ daddy mi ń bẹ ń bẹ̀, àbúrò daddy mi ń bẹ ń bẹ̀, ẹ̀gbọ́n mummy mi ń bẹ ń bẹ̀, àǹtí mi ń bẹ ń bẹ̀, bọ̀dá mi wà ń bẹ̀. Orí ọ̀fẹ́ ń bẹ fún ọ láti gbé níta kó o sì máa wọlé. So eléyìí àwògedengbe. Bákan náà, ẹ má gbàgbé ń pa àwọn sinimá mi, Àbẹ̀ní Èṣù. Àwọn èèyàn tí ń bá mi wò ó dáadáa. Mo wá ní ká ẹ máa fi múra lẹ̀ fún Ajagunta, Ajagunta ooo, Ajagunta ooo. Ẹ máa múra lẹ̀ fún òun náà, ò ní pẹ́ jáde. Àwọn èèyàn sọ pé Mr. Awikonko ara Ajagunta. Mo ní kò tí ì jáde, ó ń bọ̀ lójú ọ̀nà ni, kò ì jáde, ó ń bọ̀ lójú ọ̀nà lágbára Ọlọ́run. Kò ní bá wa nù sàré, àtèmi tí mo ṣe, àtẹ̀yìn tẹ́ wò ó, kò ní bá kankan nu wa nù sàré. Ọ̀rọ̀ lẹ káàárọ̀ òjíire bí aṣọ alágbàá ni o, ó ti ń gbó lọ o, kò ṣeé wọ̀ mọ́, kò ṣeé máa wò lójú, kò ṣeé gbé sọnù, kò ṣeé fi tọrẹ láti àṣẹ. Ọlọ́ni ọkọ̀ gbogbo wa gbélé jábà náà ni fún ti sáà yìí. Ẹ má gbàgbé o, Awikonko TV Official lórí Facebook ní ẹ bá ń darapọ̀ mọ́ o. Awikonko TV Official, ẹ bá ń like. Àwọn èèyàn láwọn ò tí ì mọ̀ rí, kò tí ì yé mi bẹ́ẹ̀ ṣe fẹ́ rí. Ẹ lọ sí péèjì mi, Awikonko TV, ẹ máa rá àwọn fídíò tí mo share láti bẹ̀. Ẹ click lórí Awikonko TV Special ńbẹ̀, Awikonko TV Official ńbẹ̀, yóò gbé ń lọ sórí Awikonko TV Official. Ẹ dẹ̀ like ẹ, ẹ follow ẹ, ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàárọ̀ òjìrè ò ní dàrú, kò ní bàjẹ́. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa ò ní dàrú. Orílẹ̀-èdè káàárọ̀ òjìrè kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Àjù àṣẹ o.
Ẹwà roko tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, kúlúkúlù sẹ́ òkò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Sinimá látà wípé Ajagunta la kọ́lé rẹ̀ o. Àwíkòwò ṣe lè yóò lè lálejò o. Ó ti jáde wà lórí YouTube. Àwíkòkò TV lẹ́ ó ti rí wò. Iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òde kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun dé wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà, correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa, Kabiru Adéyínká Arinaja, Ralph Niyi, Délé Fagboyọ, Adéwálé Alẹ́bíoṣù, Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù, Tamatiye, Elejigbo, Abẹ́ni Ẹ̀rọ, Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀, Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 8053270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.